Aláròye máa wí o.
Ó ga ọ́, lẹ́yìn tí wọ́n bá ìyá àgbàlagbà yìí lò pọ̀ tán ni wọ́n pa á sínú ọkọ rẹ̀ nìbàdàn. Inú ọ̀fọ̀ làwọn ará àgbègbè Òde-Rẹ̀mí nílùú Ìdó nílùú Ìbàdàn wà báyìí pẹ̀lú bí àwọn ọ̀dájú èèyàn kan ṣe wò sùnsùn tí wọ́n sì pa ìyá ẹni ọdún 62 kan bíi ẹni pẹran. Ẹ̀fọ́ ni wọ́n ní ìyá àgbà tó ń jẹ́ Mistura Àkànkẹ́ lọ́ọ́ fẹ́ nínú oko kan tó wà nítòsí abúlé náà tí àwọn eruùkù ọ̀hún fi yọ sí i lójijì. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, níṣẹ́ ni wọ́n kọ́kọ́ bá a lájọṣepọ̀ ní tipátipá. Ariwo tí onítọ̀hún pa lásìkò tó ń bá wọn jàǹpátá lọ́kàn nínú àwọn òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn tó wà ládùúgbò náà gbọ́ tó fi sáré lọ síbẹ̀ láti gba obìnrin náà sílẹ̀. Ṣùgbọ́n níṣẹ́ làwọn ọ̀dájú èèyàn wọ̀nyí dojú ìjà kọ ọkùnrin agbófinró náà tí ìyẹn sì sá àsálà fún ẹ̀mí rẹ̀ lẹ́yìn tí wọ́n ti lù ú ṣe léṣe tó sì rí wípé ẹ̀mí òun ń bọ́ lọ. Ìjàmbá tí wọ́n ṣe fún òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn yìí tó fi sá lọ ló fún àwọn jagunlabí láǹfààní láti ṣe gbogbo ohun tó wù wọ́n pẹ̀lú obìnrin náà tí wọ́n fi pa á, tí wọ́n sì fi òkú rẹ̀ sínú àgbàrá ẹ̀jẹ̀ nínú igbó níbẹ̀. Àmọ́ ṣá o, ọwọ́ àwọn agbófinró ti tẹ méjì nínú àwọn tó hùwà ọ̀daràn náà, ọkùnrin ẹni ọdún 42 kan tó ń jẹ́ Mohammed Sanusi àti Ogbu James Ajah, ẹni 40 ọdún ni wọ́n dá ẹ̀mí ìyá oníyàá légbodò. Ará àbá orí àpáta lágbègbè Òde-Rẹ̀mí níbẹ̀ ni wọ́n pe àwọn náà. Ìyẹn ni wípé inú abà kan náà làwọn pẹ̀lú olóògbé Àkànkẹ́ jọ ń gbé. Nígbà tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀ránṣẹ́ tó fi ṣọwọ́ sáwọn oníròyìn nìbàdàn lọ́jọ́ Etí Fúrádìe, ogúnjọ́ oṣù kejì ọdún 2026 yìí, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ DSP Ọláyínká Àyànládé sọ wípé ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìwádìí wa fìdí rẹ̀ múlẹ̀ pé láti bíi ọjọ́ 7 sẹ́yìn ni wọ́n ti pa ìyá yẹn tí òkú rẹ̀ sì wà nínú igbó níbẹ̀. Àwọn ọlọ́pàá tó lọ síbẹ̀ tí wọ́n fi ìṣẹ̀lẹ̀ náà tó wa létí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ palẹ̀ òkú yẹn mọ́. Ọwọ́ wa ti tẹ àwọn méjì tí wọ́n hùwà ọ̀daràn yìí, Mohammed Sanusi àti Ogbu James Ajah òun lórúkọ wọn. Ní ìbámu pẹ̀lú àṣẹ tí CP Fẹ́mi Haruna tí í ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n pa, àwọn afurasí ọ̀daràn méjèèjì ti wà lákàtà wa báyìí níbi tí wọ́n ti ń ran àwọn àtọpinpin tó ń ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ náà lọ́wọ́ láti mọ ìdí tí wọ́n ṣe ṣekú pa ìyá ẹni ọdún 62 yìí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.